7 FM. This is our debate, parliamentary debate series, and this is the first of that series. And this debate is to offer voters and our people the platform to assess the candidates who are aspiring to lead and represent them at the Osun Central Senatorial District. And this is for all of the constituencies and districts in Osun. So, but we're starting with Osun Central Senatorial District, and it's also part of our own effort at facilitating correct interaction between aspiring public servants and the people that they seek to serve and govern. And we have a candidate with us in the studios this very morning. We have with us Kola Bamgbola, who is the candidate of the New Nigeria People's Party, the NNPP. Thank you so much for coming the debate today. We also have Ajibola Bashiru, is the candidate of the All Progressives Congress, APC. Thank you for coming. We also have with us Oyebode Babalola, the candidate of the Labour Party. Thank you.
Good morning.
We invited the candidate of the PDP, Olubiyi Fadeyi, but then, as you can see, there is some part of the we have not seen him at the debate here. But we invited four persons, four candidates, but three of them are here. Dayo.
Ibi tí Fẹ́mi parí ọ̀rọ̀ sí ni wọ́n ti mú un. A pé èèyàn mẹ́rin wá sí ètò ìtàkùrọ̀sọ yìí, bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP. Ẹ káàbọ̀ sórí ètò ìtàkùrọ̀sọ yìí. Bákan náà la pè Sẹ́nitọ̀ Ajíbọ́lá Bashiru tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti olùdíje fún ipò sẹ́nitọ̀ ti àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun lórí àtẹ ẹgbẹ́ òṣèlú ìtàkùrọ̀sọ yìí. Bákan náà la pè Ọ̀gbẹ́ni Olúbíyì Fádèyí tí wọ́n jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ṣùgbọ́n ààrí wọn, wọn ò sì ránṣẹ́ àti ìmọ̀dí, ṣùgbọ́n gbà tí ètò bá ń tẹ̀ wájú àmọ́ bí wọ́n wà, bí wọn ò ní wá. Bákan náà la pè Ọ̀gbẹ́ni Oyèbọ̀dé Babalọ́lá ti ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ mọ́ gbàgbé bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹnìkọ̀ọ̀kan tó jẹ́ olùdíje wọn ò ní àǹfààní láti sọ ọ̀rọ̀ àkọ́sọ fún ìṣẹ́jú mẹ́rin mẹ́rin. Ìṣẹ́jú 4 yóò jẹ́ ìṣẹ́jú 2 lóyìnbó àti ìṣẹ́jú 2 ní Yorùbá. Nínú ọ̀rọ̀ àkọ́sọ yìí ni oníkálukú ó ti sọ ìdí tó fi ń díje àti èròǹgbà rẹ̀ fún ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà, olùdíje kọ̀ọ̀kan tó wà níbi ètò ìtàkùrọ̀sọ yìí, wọ́n ní ìṣẹ́jú mẹ́ta mẹ́ta láti fèsì sí àwọn ìbéèrè tí àwa atọ́kùn bá tàkòtó sí wọn, ìbáà jẹ́ lóyìnbó, ìbáà jẹ́ ní Yorùbá mọ̀ fi ṣe. Bá a bá béèrè ìbéèrè ní Yorùbá, a tún béèrè kan ní òyìnbó. Bákan náà, ẹni tí ọ̀rọ̀ bá ta bá nínú ọ̀rọ̀ olùdíje kan tó sì fẹ́ fèsì yóò ní ìṣẹ́jú 1.5 láti fèsì sí ohunkóhun tí ẹnikẹ́ni bá sọ tó sì ta bá. Ẹ já tẹ̀ wájú pẹ̀lẹ́tò Fẹ́mi.
All right, so just to let you know, also for our English audience, the rules again, introduction for each candidate. We have 4 minutes allotted for each of the candidates.
Let them down in any situation that they have been identifying with them, either in their problem or in their joy. So it is
Ó dàbí pé àkókò yín ti tó, Ọ̀gbẹ́ni Kọ́lá Bámigbọ́lá. Àmọ́ nítorí pé a ti súré kọjá ìlànà tá a fi lẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ padà láti ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Oyèbọ̀dé Babalọ́lá kí a mú ọ̀rọ̀ àkọ́sọ ìṣẹ́jú méjì méjì látọ̀dọ̀ olùdíje kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ àkọ́sọ Yorùbá lẹ́ẹ̀ fi sọ torí wọ́n ti béèrè béèrè alákọ̀ọ́kọ́ lóyìnbó látọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Kọ́lá Bámigbọ́lá. Ọ̀rọ̀ àkọ́sọ ìṣẹ́jú 2 péré náà ni. Orúkọ yín, ìdí tẹ́ ẹ fi ń díje àti ní tẹ́ ẹ fẹ́ ṣe ní ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣe, atọ́kùn. Orúkọ mi ni Jimoh Oyèbọ̀dé ọmọ Babalọ́lá láti agboolé Ọ̀yà Mọ́gàjí Òṣogbo. Mo jẹ́ olùkọ́ni fẹ̀yìntì lọ, retired teacher. Lọ́lọ́ báyìí, mo jẹ́ amòfin. Gẹ́gẹ́ bí tí ẹ mọ̀, iṣẹ́ amòfin náà jẹ́ mọ́rọ̀ òṣèlú, iṣẹ́ olùkọ́ni náà jẹ́ mọ́rọ̀ òṣèlú. Gẹ́gẹ́ bí olùkọ́ni, à ń bá àwọn ọmọ ṣe papọ̀ àtàwọn òbí àwọn ọmọ, ó jẹ́ ká súnmọ́ àwọn aráàlú dáadáa. A tún nífẹ̀ẹ́ ní òṣèlú la fi wà ní òṣèlú, nítorí pé a mọ̀ wípé òṣèlú ní ọ̀nà kan gbòógì téèyàn lè ṣe láti fi ran ìlú lọ́wọ́ tí ló fi dáa, tí ló fi gòkè. Ó kún tí a ro tá a fi wà ní òṣèlú. Ní gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, à ń ṣòṣèlú nílùú Òṣogbo. Mo tún jẹ́ ọ̀kan nú ọmọ ẹgbẹ́ OPU. Mo tún sọ lọ́lọ́ yìí, èmi ni alága OPU ní Sàdíà tí mò ń gbé gbàdúgbò yẹn. Mo tún jẹ́ national officer.
Nínú OPU. So yàtọ̀ fún òṣèlú tá à ń sọ yìí, ọ̀rọ̀ ìlú jẹ wá lógún tá à ń dá sí láti lè wá ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, Senator Ajibola Bashiru.
Ah, ẹ káàárọ̀. Èmi ni Surajudeen Ajibola Bashiru, ọmọ bíbí ìlú Òṣogbo. Ilé Ọ̀dọ̀fin ní Ìsàlẹ̀ Àgbẹ̀ ni wọ́n ti bí bàbá mi. Ilé Aláwẹ̀ ní Ìsàlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bí màmá mi. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Salvation Army Primary School ní Alekuodo ní Òṣogbo, iléèwé girama ní Laro Grammar School ní Òṣogbo. Mo jáde ní University of Lagos tí mo kọ́ iṣẹ́ òfin. Bákan náà, mo lọ sí Nigeria Law School. Nígbà tí mo jáde ní Nigeria Law School, èmi ni mo ṣe ẹnì kẹta nínú èèyàn bíi 5,000 tí a jọ ṣe ìdánwò láti di lọ́ọ̀yà ní ọdún tí mo jáde. Bákan náà ni mo gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ìmọ̀ nípa iṣẹ́ ìdásẹ́sílẹ̀ ní abẹ́ òfin. Bákan náà, mo gba master nínú òfin, mo tún gba ipò ọ̀mọ̀wé nínú òfin, tó jẹ́ pé ìwé tí mo kọ tí mo fi gba ọ̀mọ̀wé, ó di ìwé tí wọ́n ti ṣe síta. Bákan náà, mo ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà. Bákan ṣe òfin fún àwọn ọmọ iléèwé fún ọdún 5 láì gba owó kankan láti fẹ́ jẹ́. Mo ti ní àǹfààní láti jẹ́ kọmíṣánná ní ẹ̀ẹ̀mejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí n tó lọ sí Senate, kọ́mítì ìbáṣepọ̀ ẹlẹ́kùnjẹkùn àti amòfin àgbà àti kọmíṣánná fún ètò ìdájọ́. Mo lọ sí Senate ní ọdún 2019. Mo wà lẹ́ ara àwọn amẹ́rin tó jẹ́ pé àti ìpé 50 ọdún nígbà tí a lọ sí Senate. Bákan náà, wọ́n yàn mí gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tẹ̀kótó lórí àwọn ọmọ orílẹ̀-èdè tó wà ní àgbáyé. Ní àárín ọdún kan tí mo dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, wọ́n yàn mí ní agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Bákan náà, wọ́n yàn mí ní aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo Senate tó wà nílẹ̀ adúláwọ̀ àti ilẹ̀ Lárúbáwá. Ọlọ́run ti fún mi ní àǹfààní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí mo nígbàgbọ́ wípé ìtẹ̀síwájú wa á ràn wá lọ́wọ́ ní àwọn
Ó dàbí pé àkókò yín ti pé. Senator Ajibola Bashiru, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. A láti kọ́kọ́ jáde báyìí náà ká délé agbára lọ́hùn-ún, nítorí pé a gbọ́dọ̀ lọ rè nájà. À ń bọ̀. Nígbà tá a bá padà dé, ètò ìtàkùrọ̀sọ yìí yóò tẹ̀ wájú ní pẹrẹu. Ẹ mọ̀ tí ìlọ ẹ wo àmẹ́yẹ bọ̀lápò ẹ ló parí ẹja ayọ̀ jáde náà, Fẹ́mi.
Àlàáfíà pípé lóògùn ọrọ̀. Gẹ́gẹ́ bí ara ètò láti sàmì sí 100 ọjọ́ àkọ́kọ́ tí Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀ Ọ̀ṣun di gómìnà alágbádá kẹfà nípínlẹ̀ yìí, ètò ìlera tó péye ti dé o fún gbogbo ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ òun ò lówó lọ́wọ́ ò sí ń bẹ̀ o, torí pé ètò iṣẹ́ abẹ àti ìwòsàn ọ̀fẹ́ nìyí látọ̀dọ̀ ìṣàkóso gómìnà Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀ Ọ̀ṣun láti kàn sí gbogbo ènìyàn ìlú ní ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ mẹ́sàn-án tó wà nípínlẹ̀ yìí. Àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó tó kọ́ṣẹ́ mọṣẹ́ tó sì túmọ̀ bá a ṣe lè ṣe àyẹ̀wò, iṣẹ́ abẹ àti ìtọ́jú àwọn àìlera bíi gẹ̀gẹ̀, kókó tó so sára, ìpá, ìtọ́jú oríṣiríṣi àìsàn ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, kò sírú àìsàn ara tẹ́ ẹ bá gbé wá síbi ètò iṣẹ́ abẹ àti ìwòsàn ọ̀fẹ́ tìmọ́lẹ̀ yìí táwọn dókítà ò ní tọ́jú ẹ o. Gómìnà Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ ni yóò ṣíde ètò yìí lọ́jọ́ 15 February 15 láago 10 òwúrọ̀ nílùú Ìwó. Kí ẹ̀yin ènìyàn agbègbè Ìlá, Ilé, Iléṣà, Ìkirè, Ìpẹ́tùjẹ̀ṣà àti Òṣogbo náà máa wá gbáradì dé o. Ọjọ́ 2 ni àwọn ikọ̀ elétò ìlera yìí yóò lò ní ẹkùn ìdìbò kọ̀ọ̀kan. Bí wọ́n bá ṣe ń tọ́jú yín nípa ìpèsè oògùn, iṣẹ́ abẹ ni wọ́n tún máa gbà yín nímọ̀ràn bẹ́ẹ̀ ṣe lè wà lálàáfíà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni o. A ò ní fàìsàn ló gbà o, ẹ̀ mọ́ bòrà yín mọ́lé.
Gbogbo ọmọ Nàìjíríà mi ọ̀wọ́n, ìlú àmúyangàn, ogún àti ìlú tó rẹwà ló ti ń dìbàjẹ́ o nípasẹ̀ kíkégi lulẹ̀ lọ́nà tí ò tọ́, dídáná sungbó, fífipá gbalẹ̀ kọjá àlà ẹni, sísọlẹ̀ igbó di lílò fún nǹkan míì, èyí tó ń kí ilẹ̀ ọlọ́ràá dilẹ̀ aṣálẹ̀. Gbogbo àwọn ẹranko abìjà ń dun àwátì. Èyí nìkan kọ́ o, ọ̀gbàrá òjò àtòmíyalé wá ń gbilẹ̀ káàkiri ìpínlẹ̀ nígbà tó jẹ́ pé igi tó ń díṣẹ̀lẹ̀ wọ̀nyí lọ́wọ́ lẹ ti gé tán níṣẹ́ àtòṣe bá ń peléke sí i. Gbogbo wọn àmúṣọrọ̀ nínú igbó di àwátì. Owó tó ń wọlé látàwọn inú igbó wa ò lè wọlé mọ́. Èyí ló mú kí ẹ̀ka tó ń ṣàkóso igbó nílé iṣẹ́ ètò àyíká fi fọn rere sí gbogbo ọmọ Nàìjíríà pé kẹ́ ẹ jẹ́ ká fòpin sí bíbagbó jẹ́, ká gbìngì láti ṣàgbédìde, ká sì mú igbó àti àyíká wa rẹwà fún àbójútó tó péye. Ìlú jìlú àti letò sí letò ló làwọn gbó. Nítorí náà, ẹ dáàbò bò ó lòdì sí wíwọnú rẹ̀ lọ́nà tí ò tọ́, kójú ọjọ́ eré lè dára fóònì àtẹ̀yìnwá ọ̀la. Ẹ̀ka tó ń ṣàkóso igbó nílé iṣẹ́ ìjọba àpapọ̀ tó ń bójútó àyíká wa lolùkéde.
Born Jeremiah Oyeniyi Obafemi on March 6, 1905. Obafemi Awolowo was a prime architect of Nigeria's independence and most consummate advocate of free education and social welfare in Africa's most populous nation. Erudite politician, thinker and philosopher, Awo was fondly addressed by associates and political colleagues, brought his unique attributes to bear on governance in the defunct Western Region. He administered as leader of government business and the premier between 1955 and 1958. Obafemi Awolowo's premiership witnessed pioneering in multi-sectoral policy initiatives and execution. The Western Region under his administration paraded several enviable records. First television station in Africa, first real estate in Nigeria, first high-rise building in Nigeria, first modern sports stadium in Nigeria, first agricultural settlement, first modern civil service secretariat in Nigeria, and first industrial estate in Nigeria. His face is on 100 naira denomination as a mark of honor for his distinguished services to his country. Western Spring Television identifies Obafemi Awolowo as a major character in history. The 1914 Amalgamation Treaty is synonymous to the birth of Nigeria. Frederick Lugard, a British Army captain and an outlaw who struck gold in Africa, became the instrument used by destiny to make it happen. The amalgamation of Nigeria was designed for economic reasons by the colonial administration to offset Northern Protectorate budget deficit by Southern Protectorate surplus returns. The amalgamation had ab initio created imbalance in the economic political structure of Nigeria, the persistent hiccups and the efforts to forge a united country till today. Nigeria's amalgamation was labeled as the mistake of 1914 by native northern conservatives, nor contributed anything significant to its sustenance. Western Spring Television identifies with Amalgamation Treaty of 1914 as a watershed event in history. Ahmadu Bello, a Prince Royal, was born the 6th of December 1910 at Rabah Village, Sokoto, northwestern Nigeria. His father was a district head and heir apparent to the Sultanate throne from the house of Usmanu Danfodio, the religious and social reformer who brought the Habe dynasty under the Fulani Caliphate in the beginning of the 19th century. Ahmadu Bello raised the bar of political consciousness in participation when in 1944 he engineered the establishment of the Northern People's Congress (NPC) as the first political party in northern Nigeria and the rallying point for politicians in the region before independence. History will not forget Ahmadu Bello for his charisma and political sagacity, which provided easy passage for his kinsmen to assume political and administrative positions in Nigeria's post-independence era. The distinguished elder statesman and Sardauna of Sokoto has his face on his country's 200 naira currency as a mark of honor to one of the
Kò síbi tẹ́ ẹ lè dákọ̀ ní tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun yìí o, màá sọ̀nà tó débẹ̀ fún yín. So nínú àwọn ìrìn àjò wọ̀nyí.
The country. It does not judging if you also look at the outcome of the last governorship election, the candidates of your party did not fare too well. Aside that, there seems to be some crisis in your party in the Southwest. Yesterday, we got news that some leaders of your party in the zone Southwest collapsed their party structure into that of the APC. What then are the chances of candidates of your party to win elections here in the Southwest, looking at your own in particular?
Candidate for the party, Labour Party in Osun State, Osun Central.
Yes.
You made the point that people are riding on the anger of the youth, not only of the youth. People are disenfranchised, people are fed up with the existing political parties, Which you all know, the APC and the PDP, for example, people are frustrated. In fact, many people don't want even to take part in the elections again. It's the Labour Party, Obi, Peter Obi, that has reawakened people's interest, believing that with Peter Obi as the head. That is why people are now coming back in the hope that this time around we are going to vote, have a different platform entirely from the APC to the PDP, and that will be the Labour Party. Now, you talked about Southwest. Yes, we heard the news too. The party hierarchy has refuted it. It's not impossible. You know, in politics, people, there are propaganda here and there. So people can be bought, one or two people can be bought, tear paper, give the impression that you're not in the party. But the people, the masses who are going to vote, are still going to vote Obi. They are not bothered with the antics of anybody going out there to tear one paper, or it has happened before. Even some of these our previous head of state went out, tore paper. The next day, what they do, they still came back. So this time around, it is the masses that want a change, and they are determined to have the change, and they are going to vote out there to bring in. So people are not bothered. I'm not bothered. You are not bothered. Our listeners are not bothered. They made up their mind that this time around there must be a change, a genuine change, not change, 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 a change for better. As a matter of fact, we need better luck. We had good luck in the past. The APC came and said good luck was not good. They threw away good luck. What did we have? But today, we need even more than good luck. We need better luck. And that's Peter Obi. God has come to answer our prayers, and that's why he has given us Peter Obi. It's for you and me. If we really want positive change, positive change, not voting on sentiments, on tribal, on religious, but who can take Nigeria to the next level? That's Peter Obi.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Oyèbọ̀dé Babalọ́lá. Ń kọjá lédè Yorùbá sọ́dọ̀ Sẹ́nitọ̀ Àjíbọ́lá Bàṣírù, nítorí pé inú ọ̀rọ̀ tó ń lọ nínú àwọn ẹgbẹ́ òṣèlú ni ọ̀gá mi Fẹ́mi Ọlánìpẹ̀kún ti bẹ̀rẹ̀. Èmi náà mọ̀ tọ́ ipasẹ̀ ń lọ, torí wọ́n ti ní tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ipa abẹ́rẹ́ náà lókun tọ̀. Sẹ́nitọ̀ Àjíbọ́lá Bàṣírù, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ṣe ti jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì di gómìnà, tí Sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke tí wọ́n fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo rí bẹ́ẹ̀ ṣe sojú ń gbà mo sọ́hun, torí báyìí ní ìsìn wọ́n mọ̀ ti lò bí oṣù 3 4 lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà, tó túmọ̀ sí pé a ti ń tò jẹ́ ìbò lóòṣà lọ́wọ́. Ó dàbí pé ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà ti wá ń lo àǹfààní òun pé tọ̀, a ti déjọba padà báyìí, àfi ká sì yà tàwé, ká ta egbò, kí á pẹ̀ka, ká sì jókòó dáadáa nípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́gbẹ́ òṣèlú PDP bá wá ń ràn báyìí bí iná ọyẹ́ tí wọ́n ń ràn báyìí, bó làǹfààní ó ṣe wà fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress tẹ̀yìn tí ń díje láti wọlé ìbò nípínlẹ̀ Ọ̀ṣun?
Ìbéèrè tí o béèrè, mo sọ̀rọ̀ nígbà tí àwọn oníròyìn, àgbà oníròyìn nípínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ mi. Mo níjọba tó wà ń bẹ́ ìsìn, ìjọba fìdí ẹni. Ọjọ́ àlárúbá ni mo sọ̀rọ̀, ọjọ́ Jímọ̀ tribunal dájọ́. Ọ̀rọ̀ pé ẹnìkan wọlé àbẹ́nìkan ò wọlé lọ́sùn, ó wà nílé ẹjọ́. Tó tẹ́nìkan bá kàn ń fẹ̀gẹ̀ tó ń fẹlá, ó kàn ń fẹlá lórí nǹkan tó wà nílé ẹjọ́ ni. Onípele mẹ́ta ni tán bá ní pé èèyàn wọlé ìbò, àìkú onípele mẹ́rin tó bá kọ́kọ́ INEC bá ló wọlé, tán bá challenge ẹ̀, ìpele mẹ́ta ló wá kù. Tribunal ti dájọ́, wọ́n lóyètọ́lá ló wọlé. Àwọn wọ́n ti lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ẹ jẹ́ kí kò tẹ́mi lọ́rùn ó sọ̀rọ̀, kí ilé ìgbìmọ̀ ẹ̀hún Supreme Court kó sọ̀rọ̀. Àmọ́ ohun tó ṣe mí láàánú ni wípé láàrin oṣù 3 tí àwọn tẹ̀ ń ṣe fi ọ̀tẹ̀, ariwo ogun ni àwọn ẹgbẹ́ PDP náà ń pariwo. Mo dẹ̀ ní orúkọ, a ní fọ́nrán tó jáde. Ọ̀kan nínú àwọn olùdíje wọn, Clement láti là, ó sọ̀rọ̀ wípé kí wọ́n tako, kí wọ́n lu àwọn èèyàn wa. Wọ́n dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ṣe léṣe. Ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn ní Ìkìrun tó ń pè ní Super àbí Sado náà pè ní, òun náà sọ̀rọ̀. Olùdíje wọn ní Ìwó, òun náà sọ̀rọ̀ ogun, ó sọ̀rọ̀ ọ̀tẹ̀. Èmi rò wípé ó yẹ kí ìjọba eléyìí tó jẹ́ fìdíhẹ tó wà ń bẹ̀, ó yẹ kán mọ̀ wípé iṣẹ́ tí ìjọba ní láti ṣe, bóyá ó jẹ́ fìdíhẹ kò jẹ́ fìdíhẹ, ọ̀rọ̀ àlàáfíà ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ òṣèlú kò yẹ kó dogun, kó di ọ̀tẹ̀. Ọdún 12 tí ìjọba wà ń bí kó tó di pé àti ẹ̀ ní àdìbò, Kò sẹ́nì kankan tó da ẹnì kankan láàmú láti má polongo ìbò. Ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìpolongo fún ẹni tó ń díje nínú ẹgbẹ́ PDP ní àárín ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn bánà tí mo ṣe káàkiri ìlú Òṣogbo àti ìlú mi ni wọ́n bàjẹ́. Báyìí kọ́ lèèyàn ṣe ń ṣe ìjọba. Ìjọba ò gbọ́dọ̀ jẹ́ ìjọba jàgídíjàgan. A dẹ̀ rí nínú fọ́nrán tó ń sọ káàkiri, ẹ nà àwọn èèyàn, ẹ bá wọn jà, tán bá bá yín jà. Áá, ọmọlúàbí ni wá nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fẹ́ rọ ẹgbẹ́ PDP kó má sọ ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun di ogun. Ìbò náà ní ká dà, ká dì, wọn ní ká jagun. Wa nígbàgbọ́ wípé àwọn agbófinró, mo ti kọ lẹ́tà sí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá wípé kó jẹ́ kí àwọn ẹgbẹ́ PDP kí wọ́n so agbẹjẹmọ́wọ́. Àwọn èèyàn wá fẹ́ lọ ní rọwọ́rọsẹ̀ nígbà tí ilé ìgbìmọ̀ ilé ìdájọ́ tó dájọ́, ìbọn náà yìn káàkiri ìlú Òṣogbo, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ba dúkìá àwọn èèyàn jẹ́. Nílùú Ìlá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ṣe léṣe níbẹ̀. Bákan náà ní àwọn àgbègbè kọ̀ọ̀kan, tí èèyàn bá ní ìtẹ́nilọ́rùn, tí ẹjọ́ ò bá tẹ́ wọn lọ́rùn, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wọn àbẹ̀. Kì í ṣe pé kéèyàn wá máa bẹ̀ sí ní ṣàdá, kó máa yọ̀bẹ, kó máa gbáyẹn, kó máa da ìlú rú. So a fẹ́ rọ àwọn PDP kí wọ́n sọ agbéjẹ́mọ́wọ́.
Ẹ ṣeun, Senator Ajibola Bashiru Fẹ́mi.
All right. Well, so back to the candidate of the NNPP. Some people believe, will say that you are new to the political system in Osun State. The current occupant of the office that you're aspiring to go into is just beside you. And he has talked about his achievements at different fora and what he has done with the office he has. What would you do differently if the people of Osun Central Senatorial District elect you as your senator?
There is nothing new for anybody in politics because we are political animal. People may have been occupying posts from state to federal, but already we have seen what they are capable of doing. And the best of them, we have seen it. They have said they are going to change it. And we have seen already where the change has landed us. Now, in NNPP, our watchword is we need new Nigeria. Like I first said in my introduction. You know what the old orders have caused this nation? We need to change it. We can't continue like this. For example, it's supposed not to be a thing of good if people elected you into power and they now see you on 4 4 years routine. It's not a good thing. You should be close to people that elect you. In my own ideology and the ideology of our own party, we believe that we are close to the masses. And if we are given the opportunity, we are going to voice the voice of the masses out, the voice of the downtrodden, people in the rural areas. We are going to do all that kind of a thing. But there are so many opportunities here in Osun Central. For example, now, we said Osun Central is relatively at peace. Already, there are intruders now. What we have not had in Osun Central, whereby somebody was kidnapped